Àgùdà jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ.
Continue straight on A45 E. Continue straight for 7 minutes, K43 towards Kettering. Continue straight for 6 minutes, K43 towards Kettering.
Irú life táwọn politician fi jẹ́ kó gbádùn lélẹ̀, kẹ́rù máa bẹ́ẹ̀ láti drive from point A to B. After 64 years, wọ́n destroy gbogbo ilẹ̀ Yorùbá. Yorùbá láti exit. Agbára Ọlọ́run, a gbọ́dọ̀ exit kúrò ní Nàìjíríà kí wọn náà lè gbé life tó dáa kó tó di pé ọlọ́jọ́ máa dé. It's only one life. Life yẹn lọ ti restrict yín, ọ̀ fún yín níṣẹ́, wọ́n withhold everything. Títì wọ́n ṣe fún yín, ọba ayé jẹ́, wọ́n bọ̀nà jẹ́. Àwọn politician ló tún wá ń sọ fún wọn pé, àwọn ló tún wá ń sọ fún wọn pé 2027 kẹtù wá dìbò. Àwọn ló burúkú. Ṣé wọ́n mọ̀ pọ́n tí bá yẹ̀ jẹ́ ni? Àgùdà jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Kó tí gọ́ọ̀mẹ̀ntì bá ń ṣiṣẹ́ tó ṣe gbogbo ẹ̀tọ́ fọ́mọ aráàlú, aráàlú á máa gbádùn, wá dẹ̀ máa san tax. Tax yẹn la máa fi máa tọ́jú àwọn tí kò ní strength. Àbọ̀rọ̀ mò yẹ nísìn wọ́n nígbà tẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan ló ti ń generate tax, àwọn ló burúkú tó kù wọn náà, wọ̀n ní àwọn ò fẹ́ san tax. Káà máa mo mọ kí ló kàn wá pẹ̀lú Kánò, kí ló kàn wá pẹ̀lú ilẹ̀ Haúsá? Ẹni ajá fi wọ́n sílẹ̀ kólúkálukú dá máa ṣe tiẹ̀. Ẹni rẹ̀ ẹ̀fẹ́ bẹ́ẹ̀, ìyá máa jẹ́ everybody ní. Olúwa lálábàárò mi, Olúwa lálábàárò mi, Olúwa lálábàárò mi. Torí gbogbo àwọn truck tó rí ẹ, oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi nǹkan ló wà nú ẹ̀, medical, logistics, computer. Àbọ̀rọ̀ mò yẹ nísìn. Gbogbo mọ́tò tó bá wà lórí títì ló ní MOT tó ń ṣiṣẹ́. O kàn lè gbé mọ́tò sórí títì tó máa mọ tó ń ṣe. Ìlú òfò. Wọ́n mú gbogbo ọmọ Yorùbá, wọ́n sọ wá di ìtọ́lọ́wọ̀n dá wa. Olúwa lálábàárò àwọn ọmọ Yorùbá. Para para pa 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 para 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 para. Ọmọ ayé wọn mú difficult for everybody. Torí kíni? Ẹ tún sọ̀rọ̀ 2027. Ṣé 2027 lè ká máa sọ̀rọ̀ nísìn? Gbogbo ìjẹ tí ń dì láti 1999, kí ló mú jáde? Nothing. Kò mú kankan jáde. Òfò àtàdánù ló mú jáde láti 1990, láti 1999 rárá tẹ̀tí ń dìbò. Ìjọ tẹ̀tí ń dìbò nísìn, ṣé ó tún lé ayé ẹ̀ ṣe? Gbogbo voting tó ti ń vote, ó tún ló fẹ́ lọ dìbò ní 2027 lẹ́yìn kó máa sọ fún wọn pé ká divide Nàìjíríà, kólúkálukú máa bá tiẹ̀ lọ. Wàá kàn máa wo gbogbo eléyìí bí movie ni. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Wàá kàn máa wo bí movie ni. Bó ṣe máa wò l'Amẹ́ríkà, máa wò ní Germany. Títì wọ̀ lè ṣe. Wọ́n náà máa ṣe títì láti 20 years.
Use the left lane to exit left onto
Láti 20 years lọ́dún náà máa bá wa ṣe títì Lagos Ìbàdàn Expressway. Imagine kí terrorist wọn máa jáde lórí títì báyìí, kó máa kidnap gbogbo wa, ká máa san ransom. Mo kẹ́yìn ọmọ Yorùbá nation, a ní ṣàṣetì láyé wa, àṣeyọrí la máa ṣe. Ó kù díẹ̀. Akí bàbá Akíntóyè dáadáa, kí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ, Ọlọ́run bá ń dúró tiẹ̀, á wà pẹ̀lú ẹ̀. Why do you do me so? Nigeria go better, Nigeria go better, everybody don sá lọ. Bẹ́ẹ̀ni, ìbùkún fórílẹ̀-èdè Yorùbá. Para, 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 para,
Exit left towards Kettering.
la, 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 la.
Use the left two lanes
Mo kẹ́yìn ti Peterborough, mo kẹ́yìn tèmi ní United Kingdom.
Take the first exit on towards Kettering.
Akúṣẹ́ ni o. Aráyé jẹun láṣẹ ìdùnnú rẹ̀. Ìrìn àwọn kan ló ń báṣẹ́ lọ yẹn nísìnyí. Torí wọ́n yọra jókòó yẹn, iṣẹ́ ló ń ṣe lọ yẹn. Yellow sisi corner corner. Wetin rárá. Ìyàwó mi àní mo máa ń jẹnu ni. Ó ní mo ò mọ́kọ. Idea náà la ní ìdè. What do you tell me? What do you tell me? Why do I so Nigeria? Àná ṣe Nàìjíríà mọ̀. Ìwọ tún ló fẹ́ lọ dìbò 2027. Ó jẹ́ lọ sun PVC ẹ nínú. PVC ẹ tó fún ẹ lówó. PVC ẹ tó fún ẹ lẹ́dúkéṣọ̀n.
Entering average speed zone.
Ẹ PVC ẹ tó máa yí ẹ kó better. Oh, why do you tell me? Why you do me so? Papa, ba-da-da-da-da.
In three quarters of a mile.
Àwọn ọmọ 18 years old, wọ́n ti ń drive, wọ́n ti ní mọ́tò, wọ́n ti níṣẹ́.
At the roundabout, take the second towards Kettering.
By the time táwọn máa fi máa pé 22, wọ́n ti ní mortgage, wọ́n ti ní savings. Nígbà tó ní send owó lọ sẹ́niwẹ̀ láfíríkà, àwa náà là ń send owó sáfíríkà. Ti send owó, send owó títí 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 a ti send owó ti sú wa.
In half a mile.
Owó tá à ń send náà kò yọ lára anybody nílé láti 25 years. Wọ́n náà ń ṣe democracy, democracy rọ, democracy tó mú any changes wá fẹ́ anybody. Àkúrẹ́ nílé ọmọlọ́lá o. Mo kẹ́yìn yẹn wa, àṣeyọrí la máa ń ṣe lágbára náà. Gbogbo àwọn kámẹ́rà tó ń rí lókè yẹn, tó bá ti sáré jù, á fún ẹ ticket. Ọlọ́pàá ò ní láti máa bẹ́ẹ̀ jà lójú títì.
Take the second exit on A43
Wàá bá ticket nínú ilé ẹ̀. Èyí ò làbọ̀rọ̀ kọ́lọ́pàá máa bá ẹ du steering.
Ẹ ọlọ́pàá máa bá yín du steering, wọ́n máa ní kẹ́ ṣí fóònù yín. Ẹ ẹni tó ń ṣe yahoo wá ní ń ṣe yahoo. Ìlú òfò, ìlú àdánù. Exit Nigeria. Ṣé gbogbo àwọn kámẹ́rà tó ń rí lókè yẹn? Àwọn kámẹ́rà yẹn, oníṣẹ́ tó ń ṣe bọ́ ṣe wà yẹn. Ó ti sọ iye speed limit ẹ, 50 ni. Tó bá ti sá more than 50, wọn ní láti bẹ́ẹ̀ rojọ́, àgbà ticket ni. This is intan sọ pé Yorùbá nation lélẹ́yìí o. Ò nídìí ọlọ́pàá lójú títì kó máa lé, àfi tó bá yẹ pé criminal kan wá.
At the roundabout, take the third exit on A43 towards
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, àkúṣe takuntakun, àṣeyọrí la máa ṣe, kò ní sú gbogbo wa láti Nottingham dé Manchester. Mo kẹ́yìn tẹ́ wà ní Canada, mo kẹ́yìn tẹ́ wà nílé náà. Ohun yìí náà kẹ́yìn náà ríṣẹ́ ṣe. Nígbà tó ò ṣiṣẹ́, kí lẹ máa ṣe sí? Ká sùn ká jí enterprise, kéèyàn máa sùn kó máa jí, kó wá máa lọ sí church, kò ní kọ́ kó wá ń gbàdúrà pé kọ́lọ́ ń jẹ́ oríṣẹ́.
At the roundabout, take the third
Níbo ló ti fẹ́ ríṣẹ́ náà? Níbo ló ti fẹ́ rí iṣẹ́ nígbà tó ọ̀dà lé iṣẹ́ sílẹ̀? Gbogbo àwọn tó ní iṣẹ́ gan sẹ́, gbogbo wọn tó ní business, gbogbo ẹ ti fold up. Nàìjíríà ìlú òfò ní sẹ́.
A43 towards Kettering.
Ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀.
Average speed zone ahead.
Á fi Nàìjíríà sílẹ̀ kí Nàìjíríà máa bá tiẹ̀ lọ. Kò favour wa, kò mú kò má yé wa better. Kàkà bẹ́ẹ̀, ó ń fi tiẹ̀ kó bá wa ni.
Exiting average speed zone.
Nàìjíríà ń fi tiẹ̀ kó bá wa ni. Ẹ jẹ́ ká fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Irọ́, ẹ fẹ́ gbà, irọ́ o, àní lọ. At the end of the day, ìyà náà lẹ bá ń bẹ̀. Fi Nàìjíríà sílẹ̀, kò ní kankan tó ń ṣe fún ẹ, kò favour anybody. Ẹni tó kọ́ṣẹ́ ọwọ́ ẹ ṣé jàre èèyàn wa, ẹ bá ń ṣe ẹ. Orlando lè fi rárá ń jayé lọ́ntẹ̀mí. Kí la máa ṣe sí báyìí? Mo kí ọgbà ẹ̀yin àfáà wa dáadáa, ẹ̀yin mùsùlùmí dáadáa, tẹ́ ẹ̀ ń ṣẹ̀yin mùsùlùmí terrorist, àwọn lákàdé terrorist. What did you miss so? What are you tell me? What are you so? Ànílẹ̀ a lè develop ẹ̀. Àìmọye diaspora tó ti ra ilẹ̀ wa ní kó wá ra lẹ̀. Ta ló máa ra lẹ̀ sínú ìlú tó ní security? Orí yóò pè ẹ wá ra lẹ̀, ilẹ̀ táwọn ọmọ onílẹ̀ máa disturb yín lórí ẹ̀.
At the roundabout, take the second exit on A43
Ilẹ̀ tí ilẹ̀ tó máa rà tí tó mọ̀ bí ẹ̀mí ẹ̀ máa lò. Ìlú burúkú. Ah, mo like Bentley tó ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ó tan red ni bí Manchester United. Ìwọ náà sáré wò ó sórí ẹ. Gbogbo àwọn tó ti ṣiṣẹ́, tó ti san owó fún wọn, ṣé wọn náà rí bó ṣe rọra ń lọ yẹn? Bentley ẹ, wọ́n ti ṣiṣẹ́ ṣiṣẹ́, tó bá dé èjì wọn, wọ́n á ra mọ́tò tó dáa, wọ́n á máa fi travel kiri, wọ́n á máa jayé. Gbogbo àwọn bàbá wa tó ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n ti jí pension fund wọn. 419 country. Àwọn couples ni wọ́n ní ẹ̀ bọ́ ṣe rọra ń lọ yẹn. Bí wọ́n ní business ni, bí wọ́n ní generation wealth ni. Gbogbo business ilẹ̀ Yorùbá lẹ ti destroy, èèyàn lórí burúkú. Àwa ní ká fi Nàìjíríà sílẹ̀. Èèyàn kan sọ fún wa pé ká ṣèwà nù Nàìjíríà. Orí ẹ̀ ò pè. Nàìjíríà kọ́, Nàìjíríà ni. Mo mọ tí Nàìjíríà, mo mọ tó múnú Nàìjíríà. Idiots all over the place. Àní Nàìjíríà gbè wá, ó ní ká mú Nàìjíríà. Ẹ jẹ́ lọ gbọ́ Janet jàre, sister mi dáadáa. Mo kẹ́yìn tèmi. Ká máa send owó tó fẹ́ náà nìyẹn, ká máa send owó sílé, àbí ká máa send owó sílé ní gbogbo ìgbà. Ẹni tó wà nílé ò ní send owó sí wa, àwa ni ká máa send owó sílé, torí ọmọ tó ń lọ ẹni sìn, ayé ò ní láti já kóyàn kan máa kidnap òun.
43 towards Kettering.
Mo kí àmì Táíwò Kíkẹ́, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Wọ́n Nàìjíríà wò. Yorùbá nation la fẹ́. Break it up now. Break that shit country up.
In 1,000 feet, at the roundabout, take the first exit.
Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́. Ebi náà ni, ebi náà ni. Àwọn yẹn ti pa ṣége sí wa lára.
43 towards Kettering.
Gbogbo àwọn lè ní sí wọ́n ṣẹ̀ kọ́ ni. Wàá kọ́lé Nàìjíríà, kò ní sómi, kò ní síná. Oh, Yorùbá nation la fẹ́. Yorùbá nation la.
In 1 mile. At the roundabout, continue straight.
Yorùbá nation la fẹ́. Ẹran ló ń sìn ní gbogbo ọwọ́ ọ̀tún mi báyìí nísìn. Wọ́n ń da ẹran káàkiri lójú títì tó ń jẹ kolóko ìlú òfò. Idiot all over the place. Yorùbá nation la fẹ́. Gbogbo bí ẹ̀dá ìwọ báyìí ní farm ni o, farm, left, right, farm. Wọn Nàìjíríà fò wọn. Mo kíyà mi, mo kí gbogbo ẹ̀yin. Ẹ lọ́ máa múra sílẹ̀ fún night vigil lórí farm ní gbogbo bíbá yìí nísìn. Farm, farm ní gbogbo ẹ̀. Ẹ bí ń pa wáyà ń jẹ wá, àlè lọ sóko. Wọ́n ti pa ṣégè sí wa lára. Wọ́n Nàìjíríà fowó. Ẹ lọ́ bá máa dáwó sínú YSDM. Ẹ dáwó sínú ẹ wọ́rùn míyàn. Ọlọ́run àbógun aláṣírí. À ń ṣe ìlànà mọ́ ní Sátidé YSDM. Mo kí gbogbo àwọn group ìlànà l'Amẹ́ríkà, ní Canada. Orí Bentley yẹn ló ṣì ń lọ lọ́nkán yẹn. Break it up now. Kálukú máa bá tiẹ̀ lọ. Ìlú òfò. One nation sí o. Everybody ń pariwo ìlú yìí ò kò work.
Continue straight.
Wọn Nàìjíríà wo. Ó kì í ṣe yeye lọ. Ṣèrè kámẹ́rà oríṣiríṣi. Ó níṣẹ́ tí gbogbo àwọn kámẹ́rà yẹn ń ṣe. Ìwọ commit crime. Wàá mọ̀ bí wọ́n máa mú ẹ, bí wọ́n ní mú ẹ. Tó bá ra kámẹ́rà ní Nàìjíríà, iná ò ló fẹ́ fi plug ẹ̀ tó máa fi ṣiṣẹ́.
Continue straight for 6 minutes to 843 towards Kettering.
Ẹ má bínú, internet connection. Bentley yẹn ló ń lọ lọ́nkàn yẹn. Ó ń yọ̀ lọ ni. Ọmọ 16 years ò fẹ́ gun Bentley, kò níṣẹ́ lọ́wọ́, olórí burúkú. Ohun ẹ̀ tó máa fi ṣe ritual. Farm ló wà ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ mi báyìí, left and right, farm, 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 farm. Ṣé tí Fúlàní máa ń yọ wọ́n lẹ́nu tó ń disturb wọn, ṣé wàá máa róúnjẹ jẹ nílùú yìí? Wọ́n Nàìjíríà ò fowó. Oh, everybody ń pariwo. Àwọn kan tó lè ń pariwo náà wọ̀ serious. Koiki Media, bẹ́ẹ̀ni, a ti gbóhùn sókè. Good night Nigeria. Everybody ń polongo. Òun ní kíákíá ọ̀nà àbáyọ. Everybody ń gbìyànjú. Wọ́n Nàìjíríà ṣòro, ìlú òfò. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Yorùbá nation, no going back, no retreat, no surrender, no retreat. Ẹ ká lọ gbọ́ olóyè Ìgbòho lẹ́ẹ̀kan sí i. Ó yá, Ìgbòho ṣà. Ẹ̀yà pàràpàpàpàràpàrà. Èrè àwọn ọlọ́pàá ló ń lọ yẹn nísìn. Safety àti security aráàlú wà very very important. Ìlú tó bá ti ní security, àwọn èèyàn ní wá síbẹ̀. Kí ló fi máa ṣe níbẹ̀?
Àràbà ikú máa gbọ́dọ̀ wó.
Àràbà yìí gbogbo àwo láyé.
Àràbà ikú máa gbọ́dọ̀ wó.
Àràbà yìí gbogbo àwo láyé.
Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbé.
Àràbà yìí gbogbo àwo láyé.
Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Àràbà ní gbogbo àwo láyé.
Ètò ayé kò máa gbọ́dọ̀ pa ó.
Àràbà, mo kí ọpẹ́. Ọlọ́run máa dúró tiẹ̀, àdúrà wa gbà, máa kí àwa tẹ̀lé.
Kò máa gbọ́dọ̀ wó.
Sorry, farm, fish pond kan ló wà lẹ́gbẹ̀ẹ́ mi níbà. Farm ní gbogbo ẹ̀, left and right, farm, oko ló ń dá gbogbo ibi tá a wá yìí, oko ni, oko ló ń dá left and right.
Ọlọ́gbọ́n ayé o, ẹ̀sùn mọ́ bí.
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Olóyè ayé ẹ má bá mi ká lọ.
Ẹ má bá mi ká lọ o. Left and right, farm ní gbogbo ẹ̀, farm, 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 farm ní gbogbo ẹ̀.
Mo ní
Ibi, ibi, ibi
igi lámẹ́ nígbò ìkan.
Ìgbòho igi ìmọ̀ ní kò lọ. Èrè Bentley ẹ̀ tún ní ẹ̀sùn díẹ̀. Àwọn bàbá tó ti retire, ọmọ 22 fi máa gun Bentley, kò níṣẹ́ lọ́wọ́ o, kò níṣẹ́ lọ́wọ́, fi lọ ra Bentley. Olórí burúkú, àwọn ọmọ olè.
Kò máa gbọ́dọ̀ wò.
Tó bá lè ṣe máa fẹ́ Yorùbá nation láì lẹ́gbẹ́ ẹ fẹ́ corrupt country.
Ṣọ́dá máa ń sọ Fúlàní o,
Kódà nítorí sọ nìyẹn, olóyè ní má jẹ́ kó pa wọ́n yá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Akí bàbá Akíntóyè dáadáa, akí Ẹ̀mọ̀lá, akí bàbá wa Òǹbàtà, akí George Akínọlá, akí gbogbo YSDM. Ẹ lọ́ máa múra sílẹ̀ 2025. Wọ́n fẹ́ bọ́kọ̀, wọ́n gbọ́dọ̀ fún wa ní ìbéèrè wa. Ẹ̀yin lórí burúkú olóṣèlú, ẹ fi àjẹ gbogbo àwọn ọmọ wa, ẹ fún wọn níṣẹ́, ẹ fún wọn anything. Wọ́n ń sùn, wọ́n ń jẹ́ enterprise ni nílùú tó lọ́ràá, tó ní gbogbo nǹkan. Ntílẹ̀ Yorùbá ní UK ò nídàájẹ́, wọn ò nídàájẹ́. Gbogbo ẹnu mo fi sọ, 27 years láti fi gbé nílùú. Ọmọ Adéyẹmọ, akíkanjú ọmọ, akíkanjú ọmọ tó dúró, akíkanjú ọmọ. Sunday, Sunday. Wọ́n ní ká má darúkọ Ìgbòho, orúkọ daddy ẹ̀ làbá máa dá. One bastard, ọmọ àlè.
In half a mile. At the roundabout, take the second exit on
Tá a bá dárúkọ Ìgbòho, sórúkọ daddy ẹ̀ ní kí n máa dá? Ìgbòho kọ́ ló gbójú jáde. Bẹ́ẹ̀ ni ó tún lóun ò ní, ó ní kò sóhun, ó ti ní kẹ, ó ní kò sóhun. Wọ́n ti account ẹ̀ pa, wọ́n pa ọ̀rẹ́, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n gbé body dání. Àwọn olórí burúkú, ìjọba òfò, ìjọba olórí burúkú, ìjọba olè. Tinubu ó wà lọ́sítítù báyìí ní France, kan tọ́jú ẹ̀ báyìí nísìn, Ọlọ́run fún lálàáfíà.
43 towards Kettering.
Ó ti wà ní France, wọ́n ti ń gun lábẹ́rẹ́ báyìí, kò mọ tó ń lọ láyé mọ́, tó ń lọ lọ́run báyìí. Àwọn olórí burúkú, common hospital wọ̀ lè ṣe. Ọ̀dàlẹ̀ ò lè tán. Àwọn ọmọ Yorùbá nìyẹn. Ẹ àwọn kan, ẹ̀yin kan ń sá pé kó bàjẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wà l'abroad, ẹ̀ ń gbádùn ayé tó dáa, ẹ̀ ń sọ fẹ́ tó wà ní kó lọ́ọ́ máa pe Jésù àti Muhammed.
Roundabout, take the first exit on A14 towards the
Orí yóò pè. One bastard.
Yorùbá ìrònú kẹ́lọ́ fi mọ̀ ṣọ̀kan.
Tí gbogbo wa bá dúró lẹ́yọ kan, ká dúró. Mélòó láwọn olóṣèlú? Mélòó ni gbogbo wọn? Àwọn tó ń ṣòṣèlú lé wa lórí, mélòó ni gbogbo wọn? Àwọn olórí burúkú wọn bọ̀ nígbà tó yẹ pé ọ̀dàlẹ̀ ti pọ̀ jù, ọ̀dàlẹ̀. Ẹ àwọn ẹran ló ń sìn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ báyìí o. Ẹran ló kún gbogbo bẹ̀, farm oríṣiríṣi. Àwọn kan ló ń ta bicycle níbẹ̀ yẹn nísìn, bí àwọn tó máa fi ń ṣe export. Ee, para la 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 la. Oh, ee, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
Ó yà mí lẹ́nu, omi nù.
Omi inú gbọ́dọ̀ kan wà. Wọ́n ní kí ló dé tá à ń ṣe Yorùbá nation? Mo ní ṣé Nàìjíríà ṣiṣẹ́? Ọmọ àlè, olórí wọn náà, wo gbogbo bó ṣe lọ, bó ṣe tẹ́ lọ́lọ́lọ́. Sórí ṣé wọn náà rí farm yẹn? Sórí gbogbo ẹ̀ bó ṣe lọ, bó ṣe yán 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 ẹ̀, bó ṣe jẹ́ kí ilé ayé rí nìyẹn. Ayé ò gbọ́dọ̀ le rárá. Àràbà yìí kúrò ọ̀rọ̀ ìdán. Ṣó dàbà Haúsá Fúlàní bó ṣe pa wá?
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá Yorùbá ló lè ayé tó.
Bẹ́ẹ̀ni.
Lọ́ba lọ́ba lóye
Òun látẹ̀ nǹkan ta ti ń drive, kò sí wàhálà, kò sí ìyọnu. Tó o bá ti kọjá nǹkan ní kó máa drive, wàá máa control ẹ̀. Tó bá fi lọ jù bẹ́ẹ̀ lọ, wàá slow down. Kò ní bàjẹ́ láyé tiwa. Ilẹ̀ Yorùbá máa dúró bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ peace, war lẹ́fẹ́ nìyẹn, ọ̀nà méjèèjì ni. Mo kí gbogbo ẹ̀yà dáadáa, ẹ bá mi gbọ́ ilé share button. Ìwọ náà wo gbogbo bẹ́ẹ̀ bó ṣe rí. Ilẹ̀ Yorùbá dájú bíbá ẹ lọ. Ilẹ̀ Yorùbá dájú bíbá ẹ lọ. Àwọn olórí burúkú, ọba ayé jọ́bọ̀ ọ̀run jẹ́. Ìwọ náà rí gbogbo àwọn tírélà yẹn, ẹrù ló wà nínú wọn bó ṣe wà yẹn. O gbọ́dọ̀ ní nǹkan kan tó máa ṣe, tó máa generate owó fún ẹ.
Then at the roundabout,
O gbọ́dọ̀ lè lọ sí school, o gbọ́dọ̀ lè lọ kọ́ṣẹ́. Gbogbo tá à ń sọ nìyẹn o. Wọ́n ní wọ́n láwọn ò fẹ́ yẹn sórí fireman ló ń lọ yẹn nísìn ṣe bí àwa náà nígbà ni.
Watch out.
Ṣebí.
Vehicle on shoulder
Ṣebí, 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 ṣebí. Kò sódodo kankan mọ́nu Nàìjíríà, irọ́ ló wà ń bẹ̀. Galloping.
Ìdẹ̀ra ló ń fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn.
Galloping.
Ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún àmọ́.
Yeah.
At the roundabout, take the first exit on A14 towards the Midlands.
Ah, mọ́tò yìí tẹ́ bàjẹ́. But tó bá dream of this car, wàá lọ ṣiṣẹ́, wàá ṣiṣẹ́ dáadáa. O gbọ́dọ̀ ṣiṣẹ́ kó níṣẹ́ tó da lọ́wọ́. A ti fi bọ́ sórí M1 báyìí. Mo ní ta bá ti bọ́ sórí M1 wọn bí bàbá anybody dákó dá wa dúró ẹ̀ ní sóríire. A ti bọ́ sórí M1. Òmìnira la fẹ́, àfẹ́ Nàìjíríà mọ̀, Nàìjíríà ò fòṣì wọn.
8. Exit left.
Alábìnrin yẹn wa. So mo kí wa lẹ́ẹ̀kan sí, àṣeyọrí la máa ṣe, àníṣàṣe ti láyé wa. Àkúkú délẹ̀ lérí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
Exit left to Junction 7 to A43.
Ó yá, bá ń gbóhùn sókè, brọ́dà mi dáadáa. Adélẹ̀ lérí. Adélẹ̀ lérí lágbára.
In 900 feet. Use the left two lanes, then at the roundabout take the third exit. At the roundabout, take the third exit on A43 towards Corby.
A ní ká fi Nàìjíríà lẹ̀. A ní ká fi Nàìjíríà lẹ̀. Nàìjíríà ò ṣiṣẹ́. Òun sọ pé ó máa ṣiṣẹ́. Ṣèbí nǹkan tí daddy ẹ̀ sọ fún ẹ nìyẹn. Ṣé daddy ẹ̀ tó ti padà kú nísìn, ṣé Nàìjíríà padà ṣiṣẹ́? Kò ṣiṣẹ́ náà. Ó yá, gbóhùn sókè. Ẹ́ gbàgbà gbàgbàdà gbàrà gbàrà gbogbo Yorùbá wá pátá tó ló sọ fọ́kọ́sẹ́ Yorùbá wa yọ lójú alábọ̀pọ̀ dá dúró, Yorùbá nation must stand. Kí ló sọ pé wọ́n yọ wá lójú ọmọ bọ̀dá dúró, Yorùbá nation must stand. Ee, ọmọ ńlá o yéè tó bá pátá èyí ló sọ pé tó bá yọ wá lójú kábàràpọ̀ dá dúró, Yorùbá nation must stand. Nínú sọ̀rọ̀ sọ pé kábàràpọ̀ dá lójú kábàràpọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọmọ
In 1.3 miles. At the roundabout, take the first exit on A43 towards Corby.
Yorùbá nation must stand. Bó ṣe jẹ́ kílẹ̀ Yorùbá wà develop lélẹ̀. But wọ́n ti rí tí bàbá Awólọ́wọ̀ lè ṣe. Wọ́n wá mú, wọ́n mú gbogbo wàhálà bàbá Awólọ́wọ̀, wọ́n turn it upside down. Ìgbà wọ́n mọ̀ pé bàbá Awólọ́wọ̀ máa ṣe tó máa da débi pé ọmọ Yorùbá kankan ò ní travel kúrò lórílẹ̀‐èdè ẹ̀. Wọ́n destroy ẹ̀, wọ́n mú regional government, wọ́n turn it upside down. Wọ́n tún wọ́n sọ̀rọ̀ restructure. Kò ní da fún bàbá ẹ̀ tó bá tó dárúkọ restructure. Yéè! Ẹ pé Ìgbòho Sunday wá o. Àwọn ẹni Ẹ pé Ìgbòho Sunday Ẹ̀yà lórí ilẹ̀ lójú ogun òun máa ń pè lálágbára.
In half a mile. Use the left two lanes, then at the roundabout, take the first exit.
Ó ń ṣe lọ́dọ̀ Ìgbòho.
Reduce speed ahead.
Ọlọ́run fún ni. Yéè yéè.
At the roundabout, take the first exit on A43 towards Corby.
Ẹ́ Tony Ages, ẹ̀gbọ́n mi dáadáa. Wọ́n Ìgbòho òun àti ọgbọ́ ilẹ̀ Yorùbá yéè wọ́n àti ọgbọ́ ilẹ̀ Yorùbá akọni ilẹ̀ Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá. Bentley ẹ̀ ṣì ń tẹ̀lé mi ṣá. Wọ́n tó ilé mi ṣe dọ̀tí ọlọ́run ọmọ náà abúlé tó ti ń bọ̀. Ẹ́ owó ṣá.
In 1.3 miles. At the roundabout, take the second exit on A43 towards Corby East.
Ọmọ tó ṣiṣẹ́ láyé ó fi gun Bentley, àwọn olè ẹ́ nípa bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹni gíga ní Adams lọ sákùrẹ́, wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀. Yéè bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Àwọn ẹrú ṣòro, àwọn tó ń tún títì lélẹ̀, àwa la máa gbára wa sílẹ̀ àbí.
Ìgbòho máa ṣe bó ṣe ń ṣe lọ. Ọlọ́run lẹ́yìn rẹ̀. Ọkùnrin mẹ́ta ni. Máa ṣe bó ṣe ń ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ṣé Rájí Akíntóyè o yéè, bàbá dáadáa.
In half a mile.
Bàbá dáadáa, Ọlọ́run bá wà pẹ̀lú yín bàbá.
Take the second exit.
Afẹ́ tó ríra ó kù díẹ̀. Náà ni Sunday Igboho nígbà gbogbo ilẹ̀ Yorùbá. Alright, I pull over sí bíbá yìí. Afẹ́. Owó ọ̀ṣà, owó bàbá dámì. Alright, ibi tá a máa end the broadcast yẹn sí ni. Àdúrà wa túbọ̀ gbà, àní ṣe lásán láṣẹ Èdùmàrè. Ó kù díẹ̀, adélẹ̀ lérí, agbára Ọlọ́run. Gani Adams o, Gani Adams tó perform, Gani Adams tó níjà ọmọ Yorùbá ò ṣeé jà. Àwọn ẹrú ẹ máa bọ́ lóko ẹrú. Mo kí bàbá mi ní Ròde Àbíyọlá ẹ Sunday Igboho máa ṣe bó ṣe ń ṣe lọ. Mo kí ẹ̀yin tara Èkìtì, mo kí àwa, mo dúpẹ́ bó ṣe ń ṣe lọ. Mo kí àmì Stella Ṣódẹ̀yìndé, ẹ káàárọ̀ mà. Àfa Ibrahim, mo kí yín o. Mr Funsho Babalọlá, mo kí yín. Bẹ́ẹ̀ni, Yorùbá nation, no going back. Everybody must reject Nigeria. Nigeria o. Mo kí gbogbo àwọn èèyàn wa. So I gotta go now. I got a lot of other things to take care and I need to now finish my oyè yín. So ìwọ náà wo gbogbo bẹ́ẹ̀ bó ṣe rí. Ìrọ̀ ayé ta fẹ́ kó gbé nìyẹn. Live a better life. Sórí gbogbo bẹ́ẹ̀ bó ṣe rí. Sórí train line ló gbàbẹ̀ kọjá. Sórí gbogbo ibi tó ń wò yẹn, field ló ń wò yẹn. Sórí gbogbo ibi tó ń wò yẹn. Sórí, can you see it? Sórí pé field ni, farm ni o. Gbogbo ibi tó ń wò yẹn, farm. Láàrin ẹ̀ lọ gbé oríṣiríṣi nǹkan gbà. Wind turbine nìyẹn lẹ́yìn. Tó bá wò lẹ́yìn dáadáa, wind turbine. Sórí òun ló ń lọ lókè yẹn. Bá a sọ pé òun fẹ́ Yorùbá nation, Nàìjíríà ni kò máa tọrọ fún, bomb bastard. Anyway, I gotta go now. Thank you so much. Àkúsìmí ènìyàn, àdúrà wa gbà, àtúmọ̀ pàdé later. Koiki Media, bringing the world closer to your doorstep.